Ọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá ṣòfò níbi ìjàm̀bá ọkọ̀ epo tó gbiná. Kò sẹ́ni tó tí ì lè sọ iye ẹ̀mí tó ṣòfò tàbí iye èèyàn tí wọ́n pàdánù nǹkan ìní wọn nínú ìjàm̀bá iná tó wáyé lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹwàá ọdún yìí lásìkò tí ọkọ̀ epo kan gbiná tó sì ran àwọn 10 míì lágbègbè Sárì Ìgànmú nípìnlẹ̀ Èkó. Nínú ọ̀rọ̀ táwọn àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ nípìnlẹ̀ Èkó, Lagos State Traffic Management Authority (LASTMA), fi sójú òpó Twitter wọn lálẹ́ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ náà ni wọ́n ti ní táǹkà kan ti gbiná níbi bíríìjì mẹ́rin kan tó jápọ̀ nítòsí National Theatre Ìgànmú nípìnlẹ̀ Èkó. Àjọ LASTMA ti ké sí àjọ Lagos Rescue. Àwọn òṣìṣẹ́ wa iléeṣẹ́ panápaná Sárì Ìgànmú àti ti Ìlúpéjú náà ti wà níbẹ̀ láti tètè pa iná náà. Wọ́n ti gba àwọn onímọ́tò níyànjú láti yàgò fún ojú ọ̀nà ọ̀hún kí wọ́n sì wá ibòmíì gbà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ. Ẹnìkan tọ́rọ̀ ọ̀hún ṣojú ẹ̀ tó ní kí wọ́n fi orúkọ bo òun láṣìírí sọ pé láti Àpápá ni ọkọ̀ ńlá akẹ́rù ìyẹn kọ̀ńténà kan ti ń bọ̀. Orí bíríìjì tó lọ sọ́nà orílẹ̀ ni wọ́n ló gbẹ́nulé tó ń gùn lọ, àmọ́ nígbà tí yóò fi dé àárín méjì kò lè lọ mọ́, lójijì ló já láti òkè bọ́ sílẹ̀. Nígbà tí yóò já lulẹ̀, ọkọ̀ àjàgbé tó ń gbé epo bẹntiróòlù lọ ló já lù lórí, láti bẹ̀ ni iná ti sọ. Nínú àtẹ̀jáde tí adarí àjọ panápaná nípìnlẹ̀ Èkó Adéṣeyẹ Margaret fi síta ló ti ṣàlàyé pé ọkọ̀ 11 ni iná náà jó ráúráú. Ó ní àwọn àjọ panápaná ti pa iná ọ̀hún, èyí yóò sì fààyè sílẹ̀ fún ìwádìí lórí ohun tó ṣokùnfà iná òjijì yìí. Bákan náà ló jẹ́ pé wọ́n ti palẹ̀mọ́ àwọn àjókù ọkọ̀ tó bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà rìn láti mú ohun gbogbo padà bọ̀ sípò. Ọkọ̀ 11 tí méjì nínú rẹ̀ jẹ́ ọkọ̀ akẹ́rù ńlá ìyẹn táǹkà, ọkọ̀ akóyanrìn típà kan, tirẹ́là mẹ́ta, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì àti bọ́ọ̀sì akérò kékeré tí wọ́n ń pè ní kórópè méjì ló bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Ó ní àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná ti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni kò kú nínú ìjàmbá iná náà gẹ́gẹ́ bí gbogbo wọn ṣe ríbi mórí bọ́ láì farapa. Àmọ́ àwọn èèyàn kan tí ọ̀rọ̀ ọ̀hún ṣojú rẹ̀ ti ń sọ pé èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn tó 11. Bákan náà ni wọ́n tún sọ pé ọ̀pọ̀ ló farapa tí wọ́n sì ṣì ń gba ìtọ́jú láwọn ọsibítù káàkiri agbègbè ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.